Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rẹ̀mídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Derin versus Life apá kejì ní, ẹ̀yin tèmi. Ẹ ibo lẹ máa ti wá rí Derin versus Life apá kejì wò? Ẹ orí Ìrèwọlé Ọláníyan TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ṣé Derin versus Life wà ní apá kẹta bí? Ẹ̀yin tèmi, ẹ tí mo bá yẹn ṣe níbí báyìí, ẹ̀yin máa bá mi ká lọ. Ẹ̀yin tèmi, ta ló miss mi nínú everybody? Nínú gbogbo yín, like, I'm back and I'm back fully, guys. Láti máa fún yín ní àwọn like latest latest. Ẹ̀yin tèmi, ẹ kí ló wá ṣẹlẹ̀ nínú Derin versus Life apá kejì yìí? A lot ló ṣẹlẹ̀ nínú eré àgbéléwò yìí. 'Cause what the heck? What the fuck? Rọ̀gbà. Ó really play heart Derin too much, like, but inú mi dùn fún Derin ṣá. Kò padà fall sí ọwọ́ Rọ̀gbà. Inú mi dùn bí ó ṣe padà, kó ṣe jẹ́ pé òun ló padà fẹ́. 'Cause irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè ever change. Tó fi jẹ́ pé bí obìnrin ṣe kú mọ́ ní kíní, kò lè ever change. Ó tún sì máa tún ṣe again. Sẹ́yìn tèmi, nǹkan tẹ́yin bá rí sí eré àgbéléwò, tẹ́yin bá rí sí apá kejì eré àgbéléwò tá pàkọ́lé ẹ̀ ní Derin versus Life, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí kọ́ wa ní a lot. Ẹ kí lèmi wá rí kọ́ ń bẹ̀ òun ni pé, ẹ mọ̀ pé Derin máa ń sọ nínú apá kìíní, ó sọ pé òun fẹ́ bí ọmọ òun sójú kan náà. Òun náà fi sọ pé èèyàn lè ní plan fún ara èèyàn, but Ọlọ́run náà ní plan fún èèyàn. So àdúrà tí màá máa gbà fún everybody ni pé kọ́lọ́run má plan nǹkan burúkú lórí wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbà ládùúrà fún everybody pé ibi tẹ́tí mówó tẹ́tí fi lẹ́tà kò ní tán, bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wo ní fọ́, etí tẹ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ni tolóko, àbùdí ni tọlọ́sọ́ ló bá wọn bùkún everybody yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Clock it. So guys, ẹ má gbàgbé, ẹ gbéra sọ lọ sórí Ìrèwọlé Ọláníyan TV kẹ́ lè lọ rí Derin versus Life apá kejì wò. Ẹ mo wá sọ lẹ́ẹ̀kan pé ṣé Derin versus Life ṣó ní apá kẹta bí ó ní kò ní, ibẹ̀ ló parí sí. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà tara àṣà kẹ́yẹ tẹ lọ wò. You ṣé kí ni, you will love it. Bye, clock it. Ó dàbọ̀.